Ẹ̀yin tèmi ní Kristẹni, happy Easter, happy Easter. Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ẹ̀ láyé nínú ìdùnnú, nínú ọpẹ́, nínú àlàáfíà. Inshallah. Ẹ̀yin tèmi ní Mùsùlùmí, may God bless our ibada. Àní gbà lásán, Allah sa mu gama lafiya. Inshallah. Ẹ̀yin tèmi, ó ga o, ó lágbára o, ó gàgàrà o. Ọmọbìnrin tẹ́ ń rí yìí, may her soul rest in peace. May her soul rest in peace. Ẹ̀yin tẹ́ wá ń gbọ́ mi yìí, àwa tó kù àní kúkú ọ̀wọ̀ọ̀wọ́ o, àní kúkú gífà, àní kúkú asán. Ìdí tá a fi wá ní kúkú asán, òun náà ló jẹ́ kí n máa ṣe fídíò yìí. Òun ló jẹ́ kí n máa ṣe fídíò yìí. Ẹ̀yin kan sọ pé wọn ò ní gbọ́, ẹ má máa sọ pé wọn ò ní gbọ́ mọ́. Nínú 1,000 people, èèyàn kan lè gbọ́. Ẹ má máa sọ pé wọn ò ní gbọ́ mọ́, wọ́n á gbọ́. Èèyàn tó bá fẹ́ fi kọ́ ikú sì fẹ́, ikú ṣe ìfàjẹ́, tó fẹ́ kúkú gífà, ó máa gbọ́. Ẹ̀yin kó tó di pé mo lọ sí bí ọmọ yìí ṣe kú àti kí ló pa á. Ẹ̀yin hòtẹ́ẹ̀lì, kí ló dé tẹ̀ ń gbàbọ̀dè fún wa? Kí ló dé tẹ́ connive, ẹ connive láti máa pa wá? Ẹ̀yin tẹ́ ní hòtẹ́ẹ̀lì, ẹ̀yin tẹ́ ní hòtẹ́ẹ̀lì, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lótẹ́ẹ̀lì, ẹ̀yin tẹ́ ní hòtẹ́ẹ̀lì, kí ló dé tẹ́yin tẹ́ ní hòtẹ́ẹ̀lì, tẹ́ manage hòtẹ́ẹ̀lì, kí ló dé tẹ́ gbàbọ̀dè fún wa? Kí ló dé tí wọ́n ń lò yín as instrument láti get rid of us? Ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣe investigation, ẹ ṣe ìwádìí. Tá a bá ní ká calculate ní last year, this year, àwọn tó kú lọ́tẹ́ẹ̀lì, òun ló ń lọ yẹn bàkẹ́rẹ́ mi bá. Kí ló dé ẹ̀yin hòtẹ́ẹ̀lì, ẹ̀yin hotel management, ẹ̀yin hotel owner, ẹ̀yin hotel worker, kí ló dé tẹ́ gbàbọ̀dè fún wa? Ṣé nísìnyí tá a bá ti ń travel ká mọ́ sùn lọ́tẹ́ẹ̀lì mọ́? Ah, ó dàbí pé àní mọ́ sùn lọ́tẹ́ẹ̀lì mọ́ o. Ó dàbí ẹni pé àní mọ́ sùn lọ́tẹ́ẹ̀lì mọ́ o. Ká mọ́ sùn mọ́sálásí, ká mọ́ sùn nínú mọ́tò, ká mọ́ sùn ẹsẹ̀ títì. Níbi tá à ń bá a lọ yìí o, ó fẹ́ sú wa o. Ó fẹ́ sú wa. Oríṣiríṣi nǹkan nípa hòtẹ́ẹ̀lì. Oríṣiríṣi nǹkan nípa hòtẹ́ẹ̀lì. Kí ló dé? Bí wọn ò kú, wọ́n ó jalè. Bí wọn ò jalè, wọ́n ń ṣe rituals. Bí wọn ò ṣe rituals, wọ́n wo nakedness èèyàn. Kí ló dé? Ẹ bára yín sọ̀rọ̀, ẹ̀yin hotel owners. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn òbí ọmọ yìí, may God give you the mind to bear her loss. Kò easy fà kíyàn kàn jáde jí láàárọ̀ kí wọ́n ní ọmọ èèyàn o, tíyàn rò pé bóyá nǹkan kò ṣe o, ó wà níbi tó ti ń ṣiṣẹ́ o, kí wọ́n wá sọ pé ó kú. Kò dáa. Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká lẹ́nu ọ̀rọ̀. Àwúfù yín ti pọ̀ jù. Owó tọkùnrin ó fún yín, òun lẹ máa gbọ́kàn sí. You no longer believe in yourselves. Ẹ̀yin obìnrin, ẹ believe nípa nǹkan tẹ́ lè ṣe fúnra yín. Ẹ believe nínú ara yín. Although wọ́n ní ọgẹ́ yìí, wọ́n ní hustler ní pé ó ń hustle and she's trying to make ends meet, but somehow, somehow, ó lọ bọ́ sí ọwọ́ àwọn apani. Ó lọ bọ́ sí ọwọ́ àwọn apani. N tó wá, ikú tó, nǹkan tó wá wà ní hidden, Ọlọ́run nìkan ló yé. Torí ẹni yìí sìn, ó ti kú. Àdẹ̀ èèyàn tó dẹ̀ gbé, èèyàn tó gbé lọ hòtẹ́ẹ̀lì yẹn, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sìn, àti mèèyàn yẹn, àti mèèyàn yẹn. Ẹ believe in yourself. Nísìn, just a night nínú agbárí ẹ̀, ó wá rò pé ọkùnrin máa da ₦50,000 kalẹ̀, ₦100,000 kalẹ̀ nínú agbárí ẹ̀, even 20,000 nínú agbárí ẹ̀. Just pé ìwọ àti ẹ̀, ẹ jọjọ gbádùn ara yín just one night, kó wá da owó ńlá ńlá kalẹ̀ fún ẹ. Ìwọ ò mọ̀ pé wọ́n ti sọ ẹ́ di kòròfo, wọ́n fẹ́ lù ẹ́ ní àbí wọ́n ti lù ẹ́. Tí wọ́n bá tiẹ̀ wá kú, ìyẹn dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ṣé yé yín, kòròfo ni wọ́n, wọ́n ti lo tara wọn. Ẹ̀yin ọmọ èèyàn tẹ́, ẹ̀yin ìyá bàbá tẹ́ ní ọmọ ní yunifásitì, àwọn ọmọ yunifásitì yẹn, lẹ́yìn ìwé tẹ́ ní kí wọ́n lọ kọ́, aristos ni wọ́n ń ṣe ká. Ẹ sọ fún wọn kí wọ́n má bàa sọ wọ́n di kòròfo ayérayé. Bí i pé ó pọn dandan ni kọ́mọ lọ sí yunifásitì. Otherwise, wàhálà tí wọ́n ń jẹ́ ká ojú àwọn ọmọ yìí rí, òun ló ń lọ yẹn. Kọ́lọ́run má jẹ́ kọ́mọ tiwa, ọmọ tiẹ̀ tó ń wò mí, kọ́lọ́run má jẹ́ kó kó sọ́wọ́ irú àwọn apani báyìí.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Bó ṣe ṣẹlẹ̀ ni pé ó lodge sí hotel pẹ̀lú man yìí. Ó dẹ̀ di láàárọ̀ ọjọ́ kejì, wọ́n ní man yẹn check out. Man yẹn check out, wọ́n ní àwọn receptionist béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé, partner rẹ̀ ńkọ́? Ó ní partner òun ṣì wà nínú room, ó ń rest. Wọ́n ní àwọn receptionist wọ́n bá pe partner, partner bá sọ pé yes, òun máa check out láìpẹ́, òun ní kóun rest ni. But ẹ bá wa investigate, báwo wọ́n ṣe mọ nọ́mbà obìnrin yẹn, Adésínà Ọláyínká? Báwo ni wọ́n, òun ni olóògbé, may her soul rest in peace. Báwo wọ́n ṣe mọ nọ́mbà ẹ̀? Ṣé nọ́mbà tí man yẹn supply wọn òun ni wọ́n pè? Perhaps that was a wrong number. Perhaps maybe another person ló act as Adésínà Ọláyínká. Ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín bíṣẹ́, ẹ ṣiṣẹ́ yín bíṣẹ́ láàrin yẹn. Then wọ́n wá ní ìgbà tí wọ́n ti wá gbọ́ voice pé obìnrin yẹn náà wà okay, maybe she's not the one that answered, maybe the man gave them a wrong number. Wọ́n jẹ́ ìyẹn lọ, man yẹn lọ, ó check out. Ìgbà tó wá ṣe díẹ̀, wọn ò rí obìnrin yìí kó jáde. One of the receptionists ó wá ní òun yá power bank lọ́wọ́ ẹ̀, òun fẹ́ lọ dá padà ní hotel tó ní generator, ní hotel tó ní generator. Ó wá dá power bank padà. Ẹ need láti investigate, báwo ni receptionist ó mọ̀ ya power bank customer, àbí customer dáadáa ni, àbí ojoojúmọ́ ni obìnrin yẹn ó ti kú nísìnyí? Fẹ́ kí a sọ̀rọ̀ ẹ̀ láì dáa, but ọ̀rọ̀ yìí ló fà á. A ní ẹ mọ́ kúkú gífà, ẹ mọ́ rìn ó tọ́, ẹ mọ́ rìnrìn ó tọ́. Ibikíbi tẹ́ bá ń lọ, ẹ mọ́ dágbére. Anybody tẹ́ bá fẹ́ hang out pẹ̀lú, ẹni báyìí mo fẹ́ hang out pẹ̀lú o, nọ́mbà rẹ̀ ní o, orúkọ rẹ̀ ní o, ibi tó ń gbé leléyìí o, ibi tá à ń lọ leléyìí ni wọn ò fi ní máa blame yín, wọn ò fi ní máa fi bú ẹ tó bá ní ọ̀nà ọ̀run rẹ̀, kí ìyà mọ̀ wá di púpọ̀, kó save àwọn parent yẹn from wàhálà. Ẹ mọ̀ sòótọ́. Tẹ́ ẹ bá lè sọ fáwọn òbí yín, ẹ sọ fún ọ̀rẹ́ kan tàbí méjì. Receptionist tó lọ yá power bank, àbí tó yá power bank, àbí tó lọ dá power bank padà, she or he needs to be investigated. Kí ló join wọn pọ̀ tó fi ń yá power bank káàkiri? Then nígbà tó débẹ̀ tí ò rí tó tí ó jẹ́ pé she met the door locked, you understand? Ó wá pe àwọn others, manager wá jáde. Bí wọ́n ṣe force ilẹ̀kùn ṣíṣí nìyẹn. Wọ́n rí i pé Adésínà Ọláyínká ẹ̀yà wọn ló ti kú. Just like that. Èèyàn méjì check in, èèyàn kan lọ, ó wá kú èèyàn kan, èèyàn kan wá kú. Something is wrong, something is wrong. Ẹ̀yin ọlọ́pàá, ẹ wádìí, ẹ wádìí o, ẹ wádìí, ẹ wádìí ikú tó pa arábìnrin yìí. Kí ló dé? Ẹ̀yin hotel, ẹ wá gbàbọ̀dè. Èní the same, ọ̀la the same, ìjọ ìjẹrin the same. Kí ló dé? Tẹ́ bá calculate last year, this year, Ọlọ́run ló mọ èèyàn tó kú sọ́tẹ̀l, iye èèyàn tó kú sọ́tẹ̀l, iye èèyàn tó kú sọ́tẹ̀l. Tó bá jẹ́ pé àbọ̀dè lẹ́ẹ̀mọ̀ gbà fún ẹ̀yin olóòtẹ́ẹ̀lì, ẹ pàdé, ẹ pàdé. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ sùn church. Tẹ́ bá ti travel, ẹ mọ̀ sùn ní mọ́sálásí. Tẹ́ bá ti mọ̀ pé ẹ lè débi tẹ́ ẹ lọ, ẹ mọ̀ travel, àbí ẹ lọ mọ̀ sùn family house. Kí ló dé? Kí ló dé? Àbí kẹ́ ẹ tó sun hòtẹ́ẹ̀lì, ẹ kọ́kọ́ lọ report ara yín ní police station náà before. Yes, ibi tá à ń bá lọ lélẹ̀, ibi tá a máa bá lọ lélẹ̀. Before kẹ́ tó check in sí hòtẹ́ẹ̀lì kan, ẹ kọ́kọ́ lọ report ní police station náà pé láago báyìí o, tí wọn ò bá ti lè rí yín o, ẹ question, come for investigation. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ fi owó yẹn náà kalẹ̀ lẹ̀, torí ọlọ́pàá ó béèrè owó. If possible, identification yẹn tó gbé yín wọ hotel, ẹ fún ọlọ́pàá. Àsìkò ibi tá à ń lọ ní ìsín nìyẹn. Orúkọ hòtẹ́ẹ̀lì àti gbogbo everything fún hòtẹ́ẹ̀lì, ẹ fún ọlọ́pàá. Ibi tá à ń lọ nísìnyí eléyìí. Tó bá yẹ pé jojúmọ́ lẹ́yìn hòtẹ́ẹ̀lì ẹ máa connive láti máa pa wá, ibi tá à ń lọ nísìnyí nìyẹn, ibi tá à ń lọ nísìnyí nìyẹn. Ikú yìí ti ń pọ̀ jù. Kí ló dé? Kí ló dé? So ọmọ yẹn, may her soul rest in peace. Ó try láti make it in life, but àwọn wicked people wọ́n cut her short. May her soul rest in peace. À ń ṣe léyìí torí pé kí ni a fẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Kí wàá lórúkọ hòtẹ́ẹ̀lì yẹn? Wetland Hotel, Wetland Hotel nílùú Ọ̀yọ́ ní Àkóbò, Akobo. Kí ló dé? Ìwádìí alleged, wọ́n sọ wípé èní kọ́ nínú rẹ̀ ti ń ṣẹlẹ̀ ní hòtẹ́ẹ̀lì yẹn. Ẹ̀yin ọlọ́pàá, ẹ bá wa ṣiṣẹ́ bí iṣẹ́, ẹ bá wa investigate hòtẹ́ẹ̀lì yìí. This is On Point by Two, using my words for others. Bye for now.